ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين. الحمد لله الذي بنعمته تتم الصالحات. الحمد لله الذي رزقنا من الطيبات وفضلنا على كثير مما خلق. نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. ثم أصلي وأسلم على سيد الخلق محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فيا إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Allah, ọba àgbàlagbà, ọba olóore àná, òun náà ló tún lóore èní náà. Oore tí ó padà wá ṣe fẹ́nìkọ̀ọ̀kan wa lọ́la, òun náà ló tún ní. Akí Ọlọ́run ọba Allah tí ó pé méjì, òun lọ́ba aṣọ, òun ló tó sìn, kò fẹ́nìkan hà wá mọ́ bó tó sìn bí ìbá ṣe Allah. Òun náà là ń pẹran fún, òun náà là ń forí gúnlẹ̀ fún, òun náà ló tó farati, òun la ní ní Ọlọ́run tí ń ṣe ìrànlọ́wọ́ fún wa, tí sì ń ṣe ìjẹ ẹ̀mú ní gbogbo ìgbà. Ọba tí ò fi wálẹ̀ níjọ́ kan. Akí Ọlọ́run náà níbi tí gbé ń fọlá ní àga àlàárà sílọ́hun. A gbà wípé àní Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba ránṣẹ́ láti wá jíṣẹ́ fún àwọn àlèhùnmá ẹni. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó máa bẹ fún àní Muhammad sallallahu alayhi wa sallam níbi tó gbé sùn sí nígboro Madina ní yàrá Aisha. Àánú Ọlọ́run náà kó tún máa bá gbogbo àwọn sàábì ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí ń jẹ́ àwọn khulafa ar-rashiduna, àwọn tí wọ́n rólé, tí wọ́n jẹ ọba, tí wọ́n jẹ ọ̀gá, tá ń pè ní khulafa ar-rashidin, àwọn khulafa ar-rashiduna lẹ́yìn àní Muhammad. Àánú Ọlọ́run kó máa bẹ fáwọn náà àti gbogbo àwọn sàábì ànábì pátá tí wọ́n dúró tì í, tí wọ́n bá jagun. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bẹ fún gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ẹni tó gbàfà fani Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí anabi ti wá tán, èdèrè àwa yìí náà tá a rà anabi tá a sì gbà fún. Àánú Ọlọ́run kó máa bẹ fún gbogbo wa. Lọ́mọ dáwà dábùkátà wa, lọ́mọ fi wálẹ̀ nígbà kan.
Ọlọ́run fi ṣọ́ ẹ fi ṣọ́ wa nílé lóko. Ọlọ́run ò ní dà wá láàmú. Gbogbo bá ṣe ṣe tí ayé ò fi yẹ wá, tálíkì ọmọ náà ó sì fi dá ajayé lọ. Ọlọ́run dákun má ṣe tọ́ wa sọ́nà rẹ̀. Wọ́n ṣe wá ní kèfèrí Ọlọ́run, wọ́n ṣe wá ní pòkì, àtàwa àtàwọn ọmọ wa àti gbogbo ohun tó rọ kí ká wa. Ọlọ́run jẹ́ ṣe àṣìlà. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Fàsìkò yà fi tọrọ fún gbogbo àwọn tọ́wọ́ wọn kù káàtó, tọ́lọ́run wọn bá dí ọwọ́ wọn kù tí kò tó ń jọ kan náà ni, àtàwọn aláàárẹ̀. Ọlọ́run dákun má ṣe ìwo gbogbo wa sàn. Àárẹ̀ tí ò ní gba oògùn, Ọlọ́run dákun má fi kàn wá Ọlọ́run. Gbogbo èyí tí yóò sì kàn wá nínú mùsíbà tí ó wàá gbà wá ní mánì lọ, Ọlọ́run dákun àfògo rẹ̀ àfi bẹ́ẹ̀, dákun má jẹ́ ó kàn wá. Ọlá àjẹ́ kan ṣo ti Allah. Jama yìí tá a mẹ́nubà ní ọjọ́ tèní, òun ni ọ̀rọ̀ lérí àwọn ọmọ ọ̀dọ̀ tá a ní lé tí ń já àwọn olùrànlọ́wọ́ fún wa nínú ilé, àtàwọn òṣìṣẹ́ tá a gbà tí wọ́n ń ràn wá lọ́wọ́ nínú iṣẹ́ wa. Báwo lànábì ṣe máa ń ṣe pẹ̀lú àwọn eléyìí? Báwo lànábì ṣe máa ń lò pẹ̀lú wọn? Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún Sunna TV tí ń kọ́ wa ní ọ̀nà tá a gbà tá a fi ṣoríire láyé, tá a sì fi ṣoríire lálìkìyà ọmọ, tí ń kọ́ wa ní ọ̀nà ànábì Muhammad sallallahu alayhi wa sallam tánàbí gbà fi ṣẹlẹ̀ ayé tí fi ń jẹ́ ní àlùjánná. Tánàbí náà sì wá kọ́ gbogbo wa wípé ọ̀nà náà ní kí gbogbo wa gbà ká fi ṣoríire ayé àtàlìkìyà ọmọ. Kí gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV àti gbogbo àwọn tí wọ́n náwó síbi iṣẹ́ yìí láti máa sọ wípé qala Allahu qala Rasul, táwọn àfáàfin wa ń sọ wípé Ọlọ́run wí, ànábì wí, ó débẹ̀ ó dúró. Àánú Ọlọ́run kó máa bẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ àtàwọn àfáà bẹ̀ tí wọ́n ń pè wá sákìyèsí lọ́nà tá a gbà tá a fi là, tá a fi ṣoríire ayé àtàlìkìyà ọmọ. Torí kò sí bí ilé ayé wa ṣe lè dáa tó, bọ́ bá kù káàtó fálìkìyà ọmọ, ayé wa ò tí ì dáfá. Gbogbo rẹ̀ náà la máa lé. Bá a bá lé ayé, ká tó má gbàgbé àlìkìyà ọmọ. Bá a bá lé ayé, ká má gbàgbé àlìkìyà ọmọ. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ọlọ́run wọn tún wọ̀n sí ni ó ṣe gbogbo ẹ̀ fún wa. Jama, bó bá wu Ọlọ́run yóò ṣe gbogbo wa ní olówó. Tọ́rọ́ Ọlọ́run dá àwọn ẹnìkan, ó bò wọ́n láṣìírí, ó ṣe wọ́n léèyàn, ó dá wọn lọ́lá, ó pè wọ́n léèyàn. Wọn ò jìyà yín nǹkan kan, owó ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n fi ń lólé ayé. Ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ fáwọn eléyìí. Àfàsìkò yìí náà fi tọrọ fún gbogbo wọn, Ọlọ́run má jẹ́ kí dúkìá wọn tán. Bẹ́ẹ̀ náà kan náà Ọlọ́run tó wá ṣàwọn ẹnìkan tálákà lọ́lọ́run ṣe wọ́n, wọn ò ní àti jẹ ìnira ní, àti wọ̀ wàhálà ní, àti jáde wàhálà ní, ọwọ́ wọn ò tó nígbà kan. Ó wu Ọlọ́run náà ló tún ṣe bẹ́ẹ̀. Ó ṣe olówó, ó ṣe tálákà. Bẹ́ẹ̀ náà kan náà ó tún wu Ọlọ́run, ó ṣàwọn nìkan ní alágbára ayé, ó fún wọn lágbára tí wọ́n sì lo agbára náà. Ohun tí wọ́n bá wí náà ní ẹ ṣe, ẹ fẹ́ ẹ kọ̀. Ọlọ́run ọba ló yọ̀ọ̀dẹ́ ẹ̀ fún wọn. Ó ṣe wọ́n lágbára, ó ṣe wọ́n lálágbára. Èyí tí bí wọ́n bá wí òun náà lẹ́ṣe, ẹ gbọ́dọ̀ yí òun dà. Ó wu Ọlọ́run ló fáwọn eléyẹn lágbára bẹ́ẹ̀. Bákan náà ó tún wu Ọlọ́run ṣàwọn ẹnìkan lọ́lẹ, ọ̀lẹ ló ṣe wọ́n, wọn ò lè dá sósó, wọn ò lè dá kankan ṣe lẹ́yìn àwọn alágbára yìí. Bákan náà ló tún ṣe àwọn ẹnìkan ló nímọ̀, ìmọ̀ lọ́lọ́run fún wọn, ló fi sọlá fún wọn, ló fi pè wọ́n léèyàn, ló fi ṣe wọ́n ní ọlọ́lá.
Bẹ́ẹ̀ bá dé àwọn ilé míì, ìmọ̀ ni wọ́n. Ọmọ bẹ̀ ìmọ̀, ọmọ bẹ̀ ìmọ̀, bàbá bẹ̀ ìmọ̀, àáfàá bẹ̀ ìmọ̀. Adúpẹ́ fọlọ́run. Afábàfíbẹ̀ àfi ṣàdúrà fún àwọn bàbá wa, àṣẹ́hù wa tí wọ́n ti jólóògbé, bàbá wa Ṣítù Sani nílùú Sàkété. Bẹ́ẹ̀ bá wọlé wọn, ọmọ bẹ̀ ìmọ̀, bàbá bẹ̀ ìmọ̀, gbogbo àwọn obìnrin ilé ìmọ̀. Adúpẹ́ fọlọ́run. Ó wu Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ní ilé púpọ̀ ń bẹ bẹ́ẹ̀ nílùú Kútọ́nù, nílùú Àjàṣẹ́, nílùú Sàvẹ́, nílùú Paraku, lóríṣiríṣi tọ́lọ́run ọba ó fi ìmọ̀ fi pọ́n àwọn ilé yẹn lé. Ọlọ́run dákun, ìbẹ̀rù Ọlọ́run àti ìmọ̀, Ọlọ́run dákun má jẹ́ wọ́n yà láyéláyé lọ́rọ̀ wa. Ó tún wu Ọlọ́run ṣàwọn ẹnìkan láláì mọ̀, ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí tọ́lọ́run ọba ṣe àtàwọn àmì tọ́lọ́run ọba dá lára wa yìí, àwọn tí Ọlọ́run ọba dájà arú bẹ́ẹ̀ fún, kì í ṣe wípé wọ́n ṣe nǹkan kan fọ́lọ́run lọ́lọ́run fi nífẹ̀ẹ́ wọn kọ́, abadan. Kì í ṣe wípé wọ́n láyè kan lọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run ọba fi ṣe bẹ́ẹ̀ fún wọn. Gbogbo àwọn ìran tọ́lọ́run ọba ṣe ní olówó tí wọ́n ní owó, àbáwọn ìran tọ́lọ́run ọba ṣe lálágbára tí wọ́n lò ó bó ṣe wù wọ́n, àbáwọn tí wọ́n ní ìmọ̀, àbáwọn àjùlọ kan tọ́lọ́run ọba fáwọn ẹnìkan, kìí ṣe wípé Ọlọ́run bá fi nífẹ̀ẹ́ wọn kan náà kọ́ ju àwọn tí wọn ò ní lọ kọ́, kìí ṣe bẹ́ẹ̀. Innama huwa iradatullahi ta'ala. Ó wu Ọlọ́run ni, inú wúwu Ọlọ́run ni, kana fi mashiyatihi. Ó wu Ọlọ́run lọ́ba ló dá wọn lọ́lá, ó ṣàwọn ẹnìkan lówó, ó sì ṣàwọn ẹnìkan lọ ní ẹni tí ò ní. Kìí ṣe wípé Ọlọ́run ọba fi nífẹ̀ẹ́ àwọn olówó àbáwọn onímọ̀ àbáwọn alágbára ju àwọn tí wọn ò ní lọ kọ́, kìí ṣe bẹ́ẹ̀. Innama huwa qada'ullahi wa qadarihi wa iradatihi fi ilmihi. Ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, ó wu Ọlọ́run ló pè wọ́n léèyàn, ó wu Ọlọ́run ló dá wọn mọ̀ láàrin ìjọ. Àbáwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, kìí ṣe wípé iṣẹ́ kan ni wọ́n ṣe fọ́lọ́run ló fi fún wọn lọ́lá àní ju àwọn ẹnìkan lọ, táwa sọ wípé wọ́n láyè kan lọ́dọ̀ Ọlọ́run ló wu Ọlọ́run ló fi ṣe bẹ́ẹ̀. Láà, innama huwa hubbun minallahi wa iradatun minhu ta'ala. Ó wu Ọlọ́run ni, ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Àbáwọn dúpẹ́ oore ni. Oore yìí tọ́lọ́run bá ṣe yìí, bọ́lọ́run bá ṣerú ẹ̀fẹ́ nìkan, tó bá ṣerú ẹ̀ fún lẹ́kan, àfi kó sọ ọ́ lò, kó sì kó mọ̀ rínrìn, kó sì kó mẹsẹ̀ tẹ̀ lára àwọn tí wọn ò ní, lára àwọn tí wọn ò ní, lára àwọn tí wọn ò lórúkọ, wọn ò sì lágbára, wọn ò sì ní kankan tí wọ́n lè lò. Èyí ló fa sábàbí ló fi ní pé àwọn tí wọ́n ní owó yìí, kọ́lọ́hun ọba tẹrí ẹ̀ bá fáwọn tí ò ní owó, tí wọn ò sì ní àyè kan lọ́dọ̀ Ọlọ́run, tí wọn ò sì ní ìmọ̀, tí wọn ò sì nágbára. Ó wu Ọlọ́run ló tẹrí wọn bá fáwọn tí wọ́n ní owó, tí wọ́n ní ọlá. Ó wu Ọlọ́run ni, innama huwa min iradatillah. Ó wu Ọlọ́run ló tẹrí wọn lórí ba pé ẹ̀yin tí ẹ ní owó, ẹ máa lo àwọn tí wọn ò ní, kí wọ́n máa bẹ ní abẹ́ yín, tẹ́ ẹ máa lò wọ́n nígbà tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ máa rán wọn níṣẹ́ ní iṣẹ́ tẹ̀yin náà ò bá lè ṣe, àbí tí agbára yín ò gbé. Àwọn tí wọ́n ṣe Ọlọ́run wọn bá ṣe ní ọ̀lẹ tí wọn ò ní, ẹ máa lo owó wọn fún wọn, káwọn náà ò máa lo ohun tí ń bẹ lọ́wọ́ wọn fẹ́yìn náà. Òun ló fi lẹ́ẹ̀fì máa rí àwọn ọmọ àbí àwọn tá à ń pè ní àwọn bọ́ọ̀nù, àbá àwọn tá à ń pè ní àwọn tá à ń lò ní ilé tí wọ́n ń ṣerú sí wá nú ilé, lẹ́ẹ̀fì máa rí wọn, láà máa lò wọ́n, láà máa rán wọn ṣe iṣẹ́ táwa náà ò bá lè ṣe, láà máa sọ fún wọn wípé ẹ ṣerú eléyìí fún mi, ẹ ṣerú eléyìí fún mi, ẹ ṣerú eléyìí fún mi, kó lè bá a rọ àwa náà. Lọ́lọ́run fi tẹ̀rí wọn balẹ̀, lọ́lọ́run fi tẹ́ wọn lérí ba fún wa. Kì í ṣe nǹkan kan méjì, ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Torí tó bá wu Ọlọ́run, Àwọn tí à ń lò wọ̀nyí tí ń jẹ́ àwọn òṣìṣẹ́ wa, bó bá wu Ọlọ́run yóò gba ọlá tí ń bẹ lọ́wọ́ wa, yóò gbé fún wọn. Àwa wà dẹni tí kò ní mọ́, àwọn ò máa dẹni tó ní. Bó bá wu Ọlọ́run yóò ṣe é bẹ́ẹ̀. Àmọ́ ńgbà tó sì wu Ọlọ́run pé ìwọ lọ́lọ́run fẹ́ ṣe léèyàn, ló fẹ́ ṣe ní ọlọ́lá, ló fẹ́ ṣe lónìmọ̀, tó máa wá lo àwọn tí wọ́n mọ̀. Gbogbo tó bá wu Ọlọ́run náà bẹ́ẹ̀, tó tẹ àwọn tálákà àtàwọn tí ò ní, tó tẹ̀ wọ́n lérí ba fún ẹ, ó di dandan wípé kó o ṣọ́ wọn lò, kó o tọ ọ̀nà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó lò pẹ̀lú àwọn òṣìṣẹ́ rẹ̀, tó sì lò pẹ̀lú àwọn òṣìṣẹ́ ilé tá à ń pè ní àwọn bọ́ọ̀nù wa nínú ilé, ká ṣọ́ wọn lò, ká tọ̀nà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó fi lò wọ́n, tí wọ́n fi ràn án lọ́wọ́. Ẹ gbọ́n tá ní Muhammad sallallahu alayhi wa sallam inú hadithu thabitu an Anas radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qala ikhwanukum khawalukum, ikhwanukum khawalukum. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀gbáfẹ́mi àní Muhammad sallallahu alayhi wa sallam, ṣe é ra àwọn tí à ń pè ní àwọn tí ń bá yín gbé ńlé, tá à ń pè láwọn ọmọ ọ̀dọ̀ nínú ilé ni, àwọn ọmọ ọ̀dọ̀ ni ọmọ ìyá yín ni wọ́n jẹ́ fá, wọ́n sì jólùrànlọ́wọ́ fún yín, wọ́n jáládùúró tì fún yín, wọ́n jẹ́ ẹni tí ó máa kún yín lọ́wọ́ fún tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ikhwanukum, ọmọ ìyá yín ni wọ́n fa, ọmọ ìyá yín ni wọ́n fa. Ànábì pè wọ́n lọ́mọ ìyá, ó sì pè wọ́n lẹ́ni adúrótì, ẹni aranilọ́wọ́. Àwọn ọmọ tí ń gbẹ́ ńlé yín wọ̀n ni ọmọ ìyá yín ni wọ́n jẹ́. Ànábì tún sọ wípé ja'alahumullahu tahta aqdamikum aw tahta aydikum. Ó wu Ọlọ́run ọba ló tẹ̀ wọ́n lérí ba fún yín fa, torí tó bá wu Ọlọ́run yóò ṣe é ní àdóríkodò, yóò ṣẹ̀yìn lẹ́ni tí ò ní, yóò wá ṣàwọn lẹ́ni tí wọ́n ní, tí wọ́n máa lò yín. Àmọ́ wu Ọlọ́run ló tẹ̀ wọ́n lórí ba fún yín, lẹ́yìn fi ń rí wọn lò. Bọ́lọ́run ọba wa tẹ̀ wọ́n lérí ba fún wa, tí wọ́n máa ṣọmọ ọ̀dọ́ ńlé wa, àbí tí wọ́n máa bá wa ṣiṣẹ́ táwa náà ò lè ṣe, tí wọ́n máa jó ṣiṣẹ́ fún wa ńlé. Bọ́lọ́run ọba tẹ̀ wọ́n lérí ba fún wọn, a lè dá wọn lò. Ẹ gbà wípé a lè dá wọn lò. Ànábì tún sọ wípé faman kana akhuhu tahta yadihi falyut'imuhu mimma ya'kul walyulbisuhu mimma yalbas. Tó bá wà lọ jẹ́ wípé Ọlọ́run ọba tẹ àwọn ọmọ ọ̀dọ́ yìí, ó tẹ̀ wọ́n lérí ba fún yín, tó sì wáá gbé wọn sí abẹ́ yín, tẹ̀ ń lò wọ́n lérí ohun tẹ́ ẹ bá ń fẹ́. Àà tó bá lọ rí bẹ́ẹ̀, ohun tẹ́ ẹ bá jẹ ni kẹ́ jẹ́ káwọn náà jẹ. Ohun tẹ́ yín bá ń jẹ, tẹ́ ẹ mọ̀ yí pé kínní ṣe é jẹ, ó dùn ún jẹ, ẹ̀hún náà ni kẹ́ ẹ fáwọn náà kí wọ́n jẹ. Ṣé bẹ́ẹ̀ yín fáwọn ọmọ tẹ́ ẹ nílé jẹ inú tẹ́yìn náà bá ń jẹ? Ṣé bẹ́ẹ̀ yín ra gàtó fáwọn ọmọ yín, ẹ gé gàtó díẹ̀ fáwọn náà káwọn náà ó jẹ, káwọn náà ó rí gbádùn ayé díẹ̀. Wal yulbisuhu mimma yalbasu. Mẹ́yìn náà bá wọṣọ kan, ẹ jẹ́ káwọn náà rí tí wọ́n wọ̀. Ẹ má jẹ́ kẹ́yìn máa wọ aṣọ tó dáa tó lówó, kẹ́ ẹ má lè rí èyí tó súnmọ́ sí àyè tiwọn náà, kẹ́ ẹ má lè ríra fáwọn náà, tẹ́ ẹ máa wá jẹ́ tán máa wá wọ àkísà. Ẹ má ṣe bẹ́ẹ̀, nítorí pé ikhwanukum, ànábì pè wọ́n pé ọmọ ìyá yín ni wọ́n, ọmọ ìyá yín ni wọ́n, khawalukum, àwọn aládùúró tì yín ni wọ́n, olùrànlọ́wọ́ yín ni wọ́n. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣe wọ́n bí ọmọ ìyá, ẹ ṣe wọ́n bí ọmọ ìyá. Wala tukallifuhum ma yaghlibuhum. Ànábì tó pè wá lákèésí, ẹ dákun, ẹ má rán wọn ní iṣẹ́ tí wọn ò bá lè ṣe. Allahu akbar. Ẹ má rán wọn ní iṣẹ́ tí wọn ò bá lè ṣe, ohun tí ó jù wọn lọ nínú iṣẹ́, ẹ má rán wọn láyéláyé. Fa in talabtu minhum, fa in kallaftumuhum ma yaghlibuhum fa'ainuhum. Tó bá lọ wá wáyé pé iṣẹ́ tẹ́ ẹ gbé fún wọn, iṣẹ́ náà jù wọn lọ, a'inuhum, Ẹ dúró, ẹ ràn wọ́n lọ́wọ́ kẹ́ ẹ jọ ṣe, ẹ ràn wọ́n lọ́wọ́ kẹ́ ẹ jọ ṣe kí iṣẹ́ náà lè rọrùn fún wọn. Torí pé kí ni o, ọmọ ìyá yín ni wọ́n, aládùúró tì yín ni wọ́n, bẹ́ẹ̀ bá rí wọn ẹ lè dá nǹkan kan ṣe. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ó dáa, ẹ jẹ́ ká wọlé kọ̀ọ̀kan lè ní bá a ṣe ń ṣe fáwọn ọmọ tí ń jẹ́ àwọn ọmọ ọ̀dọ́ ńlé wa, àbáwọn tá a gbéṣẹ́ fún tá a pè lóṣìṣẹ́ wa tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ kan fún wa ní iṣẹ́ táwa náà ò bá lè ṣe, tíṣẹ́ náà sì mówó wọlé fún wa. Ẹ wo bá a ṣe ń ṣe. Kí n tó tẹ̀síwájú nípa báwo lànà Muhammad sallallahu alayhi wa sallam, ètò wo lànà bí gbé kalẹ̀ pé ká máa ṣe nípa àwọn tí ń jẹ́ àwọn ọmọ ọ̀dọ̀ fún wa ńlé, àbáwọn tá a pè wípé òṣìṣẹ́ wa, abẹ̀ wọ́n ń ṣẹ́, akọ́lé iṣẹ́, aṣíbírò kalẹ̀, àwa gba àwọn ọmọ síbẹ̀ pé ẹ máa bá wa ṣiṣẹ́ ní iṣẹ́ táwa náà ò bá lè ṣe, máa gbéwé lọ, máa ṣèwé, máa lọ tà, máa lọ rà, máa gbà wá, máa lọ, tá a ṣe wọ́n lóṣìṣẹ́ ilé. Ká tó di wípé à ń débi ètò tánàbí gbé kalẹ̀, tánàbí náà sì lò tó fi ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ yìí. Ká tó débi ibẹ̀, ń mú ìtàn kan wá fún yín nípa àwọn tá a rí, tá a fojú wa rí, tó jẹ́ wípé wọ́n ní àwọn ọmọ ọ̀dọ́ ńlé, ìlò tí wọ́n ń lò wọ́n, ìṣe tí wọ́n máa ń bá wọn ṣe, àti àbọ̀ tí máa ń padà bá wọn. Àfojúrí ni, kì í ṣe wípé wọ́n sọ fún wa. Mo ní ìyá kan, mo mọ ìyá kan, ń máa ń tajà, Ọlọ́run bò láṣìírí, ó ní bí àwọn ọmọ mẹ́jọ nù lé. Ìyá àní ó ní ọmọ kan, ọmọ ọ̀dọ́ ní tí máa ń ṣiṣẹ́ fún nù lé. Ọmọ ọ̀dọ́ tá a wí yìí, yìí máa ń ṣiṣẹ́ látọ̀ lóru àtọ̀sán ní gbogbo ìgbà. Aago 4 òru ó ti jí, yóò gbálẹ̀ lé, yóò nulẹ̀ lé, yóò fọwọ́. Nígbà tí gba aago 6 bá aago 6 ó máa lù. Gbogbo ìgbà tá a fi ń sọ láago 4 ni àwọn ọmọ ìyá yìí wọ́n kù, wọ́n sùn, wọ́n ń sùn, wọ́n ń jayé ọlá, wọ́n ń lu ọlá. Ọmọ ọ̀dọ́ tá a wí òun ló ṣiṣẹ́ látàago 4 títí títí ilẹ̀ ó fi ṣú, yóò ṣe gbogbo iṣẹ́ ilé. Nígbà táwọn ọmọ náà bá wá jí, tí ń jí àwọn ọmọ ìyá yìí tán bá wá jí, yóò tún wẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wọn, yóò wẹ̀ fún wọn. Inú ibi tí ń wẹ̀ fáwọn ọmọ yìí tó bá lọ pẹ́ díẹ̀, lọ́mọ kan bá lọ nírètí àbí ìṣẹ́jú 3 àbí ìṣẹ́jú 4, etí ni tí ìyá náà bá fi lọ jí, etí ni yóò kó ìpàbò ni yóò máa lu ọmọ ọ̀dọ̀, yóò máa lù. Kí ló dé tó pẹ́? Bọ́mọ yìí bá wá lọ ṣe bẹ́ẹ̀ tán, tó wá ṣe oúnjẹ táwọn ọmọ yìí fẹ́ mú lọ léwèé, tó bá gbé sínú báàgì fún wọn tí wọ́n bá mú lọ, bọ́ bá lọ, ìyá yìí bá lọ tọ́ oúnjẹ náà wò, tí ọba hàn àbí kò dùn àbí ó ṣe bákan, lúlù ni ìyà ni wọ́n fi ń jọmọ ọlọ́mọ. Bàbá náà sì wà ń bẹ̀, òun náà ti lọ bí iṣẹ́ ń tiẹ̀, wọ́n fi ń ṣẹlẹ̀ ayé lọ, wọ́n fi ń bá a lọ bẹ́ẹ̀. Ayé ọjọ́ ń lọ, ọjọ́ ń bọ̀, Ọlọ́run ní kí bọ́ọ̀nù yìí jẹ ìyà yìí lọ́dọ̀ ìyá yìí tí sì fi ń wówó fún wọn. Tí wọ́n bọ́ wá di nǹkan bíi aago 8, ọ̀yá ọmọ yìí ń lọjà nìyẹn, yóò tó lọ tajà, yóò tó wà lọ́jà ńbẹ̀ títí, kò gbọ́dọ̀ ṣàṣìṣe, lúlù ni, èpè ni, wọ́n bu yálà yẹ́ ẹ̀ lọ lé. Gbogbo nǹkan lọmọ náà ń gbà mára nínú àwọn ohun tí èèyàn ò lè gbà mára bí ìbá ṣe wípé ó di dandan. Ọmọ náà lo ìgbésí ayé náà bẹ́ẹ̀ pẹ̀lú ìyà. Tó bá wá kó lọ́jà, yóò wálé ní nǹkan bí aago 7:30 àbáago 8 alẹ́. Tó bá délé, yóò tún bẹ̀rẹ̀ iṣẹ́, yóò wá wà lẹ́nu iṣẹ́ bẹ́ẹ̀ títí aago 12 òru yóò lù, aago 1 òru ń gbà míì. Àwọn ọmọ tiẹ̀ ń bẹ, wọ́n ń wo tẹlifíṣọ̀n, ìyá náà ń gbádùn ní yàrá, ọmọ náà wà wà nú iṣẹ́, kò sì gbọ́dọ̀ ṣàṣìṣe iṣẹ́ kan. Ọmọ náà wá wà bẹ́ẹ̀ títí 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 títí, yóò wá sùn láago 1, yóò sùn láago 12. Ọmọ náà wà nú iṣẹ́ náà bẹ́ẹ̀ títí tí Ọlọ́run wá yọ ọmọ yìí kò lé wọn. Nígbà tó ọmọ náà ó fi jáde kó ń bẹ ọmọbìnrin yìí, Ọlọ́run wá ní kó rí ọkọ dáadáa ní, ọ̀rọ̀ ọkọ alálùbáríkà ní, ọkọ náà wá pè é léèyàn, ó ṣe é ní èèyàn dáadáa, ó sọ ọ́ dọmọ èèyàn, ó dáṣọ fún un, ó yọ òwò fún un, ṣòwò ló kọ́ ló mọ̀. Ọmọ yìí wá bẹ̀rẹ̀ sí ní ṣòwò, òun náà wá di ọlọ́lá láì má fọ̀rọ̀ kó gùn.
Ọmọ yìí dọ̀lálá, ó wá ní tọ̀ bọ́lọ́run bá ṣerú báyìí fún mi, mo dúpẹ́ fún un. Ó wá ní kóun wá lọ wọlé tóun ti gbérí tí wọ́n jẹ òun yà. Nígbà tí ó délé yìí, ẹ jẹ́ kí n ké ọ̀rọ̀ yìí kúrú. Ó bá ìyá ẹni ń ta mí ń ro mí ni, apá ò lè gbé, ẹsẹ̀ tí ẹsẹ̀ ò lè gbé, gbogbo rẹ̀ ti kú, agbára ti tán, owó ò sí mọ́, ọjà ò sí mọ́, gbogbo rẹ̀ ti lọ, ẹ̀san ti dé. Ọmọ ọ̀dọ̀ yìí wá wọlé wọn, wọ́n sọ fún wọn wípé kí ló dé ìyá? Ó ní àbáyé mi ṣì dà ní o, apá mi ti kú, ẹsẹ̀ mi ti kú. Àwọn ọmọ ń kọ́, ọmọ èwo nù wọn? Lágbájá ń kọ́, sádàkúnjàre, ilé ẹ̀wọ̀n ló wà ń sìn, ilé ẹ̀wọ̀n ní bẹ, wọ́n mú mọ́lé ni. Lágbájá ń kọ́, àdákúnjàre, wèrè, ó ti di wèrè láàrin ìlú. Lágbájá ń kọ́, báyìí ni báyìí ni báyìí ló ka gbogbo àwọn ọmọ náà. Allahu akbar, Allahu akbar. Ẹ̀san wá dé, ẹ̀san dé, ohun tóun náà ṣe fọ́mọ ọlọ́mọ, òun náà ẹ̀san tiẹ̀ náà wá dé. Ọlọ́run dákun má mú wa, gbogbo àwa tá a lọ́mọ ọ̀dọ́ ńlé, tá a lóṣìṣẹ́ tá a ń sanwó fún, ẹ jẹ́ á lò wọ́n dáadáa, ẹ jẹ́ á ṣe wọ́n dáadáa, nítorí pé gbogbo ohun tá a bá ṣe ló lẹ́san. Gbogbo ìrìn tá a bá rìn lára ọmọ èèyàn, ká gbà wípé bá lọ bá lọ àbọ̀ ó bọ̀, yóò padà wá jẹ́ tiẹ̀ náà ńjọ́ kan. Bó lọ́hùn ọba ò bá yọ lára ẹ̀ láyé ń bi, tó bá dàlí kí ọmọ Ọlọ́run yọ lára ẹ̀. Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Á wàá sọ ní apá kejì, báwo lànàbí ṣe re ilé ayé gbà sí pẹ̀lú àwọn tí ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ̀, báwo lànàbí máa ń ṣe fún wọn. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Innal hamdalillahi ta'ala nahmaduhu wa nasta'inuhu wa nastahdihi wa natubu ilayhi. Wa na'udhu billahi min shururi anfusina wa sayyiati a'malina. Thumma usalli wa usallim ala sayyidil khalqi Muhammadin sallallahu alayhi wa ala alihi wa sahbihi ajma'in. Èyí ni apá kejì nípa ohun tá à ń bá bọ̀ wá lára àwọn ọmọ tí Ọlọ́run jogún sí wa, ó jogún fún wa nínú ilé, tí wọ́n ràn wá lọ́wọ́, tí wọ́n ń bá wa ṣe, tí wọ́n ń dúró tì wá, tí wọ́n ń bá wa gbégbá, tí wọ́n ń bá wa gbágbo, tí wọ́n ń bá wa gbáwo, tá ń lò lójoojúmọ́. Àbáwọn tí akọ́lé iṣẹ́ kalẹ̀, a gbà wọ́n níbi iṣẹ́. Ètò wo ni àní Muhammad sallallahu alayhi wa sallam gbé kalẹ̀ pa a lè máa bá àwọn eléyìí ń lò, tá a ní fi jẹ̀bi wọn lọ́dọ̀ Ọlọ́run, tá a sì ní wá jẹ̀bi Ọlọ́run náà. Nítorí béèyàn ò bá ṣe èèyàn kò ní ṣe Ọlọ́run, béèyàn bá ṣe èèyàn ó di dandan kó ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ náà tún ni a tó sọ fúnra ara wa, báwo lànábì ṣe rìn sí, báwo lànábì kọ́ wa pé gbogbo ẹni tá a bá pè lólùrànlọ́wọ́ ńlé, tí ń dúró tì wá, tí ń bá wa gbé gbágbá wo, kí ló yẹ ká máa ṣe pẹ̀lú wọn? Ìrìn wo ló yẹ ká máa rìn pẹ̀lú wọn tá à ní fi ṣe Ọlọ́run lára wọn, tá a sì ní fi ṣe Ọlọ́run náà? Láì má fàágùn, ètò àkọ́kọ́, ohun tó yẹ ká mọ̀ lákọ́kọ́ ní ohun tó yẹ ká máa ṣe fáwọn tí wọ́n jọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wa nínú ilé, tí wọ́n ràn wá lọ́wọ́, àbí wọ́n jẹ́ òṣìṣẹ́ wa níbi iṣẹ́ wa tí wọ́n ràn wá lọ́wọ́, tá ń gbára wọn táwa náà fi ń ka owó, tá ń gbára wọn táwa náà fi ń ṣoríire ayé, Tá à ń gbára wọn, tá a fi ń ṣe gbogbo ohun tá à ń ṣe láyé, kí ló yẹ ká ṣe fún wọn? Ìrìn wo lànábì rí fáwọn eléyìí? Àkọ́kọ́ ohun táwọn àáfàá kà ní ohun tá a lè máa ṣe ní ìrìn tá a máa rìn gba ara àwọn tí wọ́n ń jẹ́ ọmọ ọ̀dọ̀ fún wa nílé tá à ń lò wọ́n, tọ́lọ́hún tẹ̀ wọ́n lérí ba fún wa nílé tá à ń lò wọ́n, tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wa níbi iṣẹ́ wa àbí nílé wa tá à ń lò wọ́n. Àkọ́kọ́ nǹkan tó yẹ ká mọ̀, alhilmu was-sabra alayhim, àmúmára àti sùúrù, kálámúmára àti sùúrù pẹ̀lú àwọn tí ń jẹ́ òṣìṣẹ́ wa àtàwọn tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ nílé wa, ká ṣe sùúrù fún wọn, ká mọ̀ wípé báwa náà ṣe láṣìṣe bẹ́ẹ̀ náà làwọn náà láṣìṣe. Nígbà tí wọ́n bá wá ṣàṣìṣe lára wa àbí lára iṣẹ́ tá a bá rán wọn, ká ní àmúmọ́ra, ká sì ní sùúrù fún wọn, ká má bàa ṣẹ̀ wọ́n ká ṣe Ọlọ́run, ká má bàa ṣẹ̀ wọ́n ká ṣe Ọlọ́run. Ẹ gbọ́ ohun tí sàábé kan sọ tá à ń pè ní Anas bin Malik radiyallahu ta'ala anhu, tí ń jẹ́ ọmọ àdá ní Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní kana rasulullahi sallallahu alayhi wa sallam ahsana an-nasu khulqa. Ó ní mò ń wẹ́ni tí wọ́n ní ìwà àti báyàn gbé, ìwà tá a fi ń báyàn gbé, mo ti ń lo ayé ni mi tí rẹ ni tó ní ìwà àti báyàn gbé bí àní Muhammad sallallahu alayhi wa sallam. Anas bin Malik ni mi sọ bẹ́ẹ̀, ọmọ ọ̀dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní mo ti ń báyàn gbé ni ìmẹ́ni tó ní ìwà tá ní Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní njọ́ kan arsalani li hajatihi yawman, anabi rán mi ṣẹ́ njọ́ kan sallallahu alayhi wa sallam. Anabi rán mi ṣẹ́ kan njọ́ kan. Iṣẹ́ náà tó rán mi, èmi náà mo ní ìfẹ́ lọ, mo sì mọ̀ wípé mo fẹ́ lọ dáadáa. Sẹ́yìn náà mà mọ́ ọmọdé, torí ọmọdé ni nílọ́dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọdé ló gba ọmọ ọlọ́dún 10 ló ti fi wọ́dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam. Ní sọ fún anabi yẹn náà pé mi ò fẹ́ lọ, mi ò fẹ́ lọ, bí ọmọdé ṣe máa ń sọ̀rọ̀. Ó sì wà lọ́kàn tòun pé òun ò lọ, òun wá lọ bí tànàbì rán òun. Nígbà tó òun lọ, òun wá dáyè kan, òun rán àwọn ọmọdé wọ́n ń ṣeré, wọ́n ń ṣeré lọ́wọ́, lòun bá dúró, lòun wò wọ́n ràn, lòun wo eré tó ń ṣe. Iṣẹ́ tànàbì rán òun ò tún lọ mọ́, òun ò tún sọ tiẹ̀ mọ́. Ànábì wa retí retí re ọmọ tá a ránṣẹ́ ńkọ́ kò wá ni. Ànábì bá jáde, ẹ ṣàṣàlátù fún Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tànàbì ó jáde tí ó dé, ó wá rí wípé ó wá rò òun wípé òun dúró, òun wòran láàrin ìjà, òun wà àwọn ẹni tí ń ṣeré. Ànábì wa wẹ̀yìn tòun sallallahu alayhi wa sallam, ló bá wá mú òun lẹ́yìn ọrùn báyìí, ló fọwọ́ sẹ́yìn ọrùn fóun. Anasi ibn Malik òun bá wẹ̀yìn. Nígbà tó òun wẹ̀yìn báyìí, òun rí pé ẹnìkan ń rẹ́rìn lẹ́yìn tòun. Ẹni tí ó wá jẹ́ Muhammadu sallallahu alayhi wa sallam tó rọ̀ òun iṣẹ́. Ànábì bù sẹ́rìn, ló wá rí pé òun rí pé ànábì ń rẹ́rìn. Kí lè ànábì ó wà sọ fóun? Ó ní yá Unais, ala tadhhabu isu hamartuk. Iṣẹ́ tí mo rán ẹ ò ní lọ ní ana Unais, wọ ọmọdé yìí, iṣẹ́ tí mo rán ẹ ò ní lọ ní. Anasi náà wá ń dáhùn fún Muhammad wípé la sa'adhabu ya Rasulallah, iṣẹ́ tó rán mi mo ti ń lọ àní Muhammad sallallahu alayhi wa sallam, mo ti ń lọ sallallahu alayhi wa sallam. Tó bá sì wọ́n kọ́ tó rán mọ́ ń ṣẹ́ tí ò tí ì jẹ́ṣẹ́ lásìkò, kí ló máa ń ṣe fún wọn? Bọ́ọ̀nù tó bá ránṣẹ́, tó bá ní kó lọ jíṣẹ́ fún ẹ, àbó ṣe nǹkan fún ẹ tí ò ṣe é dáa, bó o ló ṣe máa ń ṣe fún un? Ṣé o máa ń lámúmúra? Ànábì ń kọ́ wa wípé bí irú rẹ̀ bá ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn tí ń bá wa gbé, tí wọ́n ń ràn wá lọ́wọ́ nípa iṣẹ́ wa, ẹ jẹ́ á ṣe sùúrù ká lámúmọ́ra, ká lè gbára wọn fi ṣoríire. Anas ibn Malik tún sọ nù hadisi kan wípé khadamtu rasulallahi sallallahu alayhi wa sallam 10 sinina fil madinati wa ana gulam. Anas ibn Malik, ọmọ ọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, ń sọ wípé ọdún 10 ni mo fi gbélé ànábì tí mo ń sọmọ ọ̀dọ̀ fún. Ọmọdé mi sì ni mí nílé ànábì nílùú Madina, ọmọdé ni mí. Gbogbo iṣẹ́ tí mo máa ń ṣe kọ́ ni máa ń bọ́ sí ifá ní Muhammad. Gbogbo iṣẹ́ tí mo máa ń ṣe Laysa kullu ma af'alu yashtahihi sahibi. Gbogbo ohun tí mo máa ń ṣe kọ́ ni máa ń dọ́gba fún àní Muhammad, kì í dọ́gba fún un. Àmọ́ ma qala li uffin qat sallallahu alayhi wa sallam. Anabi ò yẹnu kó sọ fóun wípé ṣíọ̀ fi iṣẹ́ tó ń ṣe rí. Anabi ò yẹnu kó sọ fóun wípé iṣẹ́ tó ṣe yìí ṣíọ̀ ò ṣe é dáa, wáyìn kí ló ṣe, kí ló ṣe nínú iṣẹ́ yìí. Anabi ò sọ bẹ́ẹ̀ fóun sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà tún ni anabi ò sọ pé lima lam taf'al wa lima fa'alta. Anabi ò sì wá sọ fóun láyé wípé ta ló rán ẹ pé kò ṣe, àbí kí ló dé tó ṣe. Anabi ò sọ bẹ́ẹ̀ fóun rí. Ẹ ṣàṣàlátì fani Muhammad sallallahu alayhi wa sallam. Àwa náà la mọ ohun táwa náà ń ṣe fáwọn ọmọ tí ń ràn wá lọ́wọ́ ńlẹ̀, àwọn bọ́ọ̀nù tá a ní ńlé, bí wọ́n bá ṣàṣìṣe ṣáà máa ń là múmúra àmúmúra lànàbí pè wá ṣàkíyèsí ẹ̀ sallallahu alayhi wa sallam. Inú ètò tánàbí tó gbé kalẹ̀ tá a tún máa ṣe fáwọn tí wọ́n ń jẹ́ ọmọ ọ̀dọ̀ àbáwọn òṣìṣẹ́ wa nínú ilé, ètò tánàbí gbé kalẹ̀ bánàbí ṣe ní ká máa ṣe pẹ̀lú wọn rèé o. At-tasawi baynahum wa bayna abnaikum. Àwọn ọmọ yín àtàwọn bọ́ọ̀nù tí ń bẹ ńlé yín, ẹ bá jẹ́ àmà yàtọ̀ láàrin wọn. Allahu akbar, Allahu akbar, sallallahu alayhi wa sallam. Ìyàtọ̀ ẹ má fi sáàrin àwọn ọmọ yín àtàwọn ọmọ tí ń jẹ́ ọmọ ọ̀dọ́ ńlé yín, ẹ má jẹ́ àmà yàtọ̀. Bàbá tẹ̀ mà yàtọ̀, ìyàtọ̀ ní kó má pọ̀ jù, yóò di ohun tí ó mú iṣẹ́ lọ́hùn. Ẹ má jẹ́ àmà yàtọ̀. Kọ́dà Muhammad sallallahu alayhi wa sallam, a kì í mà yàtọ̀ láàrin ẹ̀ pẹ̀lú àwọn ọmọ tí ń gbélé ẹ̀. Anabi Muhammad nìyẹn sallallahu alayhi wa sallam. Ẹ ní mà yàtọ̀ láàrin anabi Muhammad àtàwọn ọmọ ọ̀dọ́ ẹ̀, ẹ ní mà yàtọ̀. Iṣẹ́ tànàbí ìrún wa nìyẹn sallallahu alayhi wa sallam. Òun ló fàdá níbi sọ yìí pé ikhwanukum khawalukum, àwọn tí ń bá yín gbélé tí ń ràn yín lọ́wọ́ yìí, tí wọ́n ń ṣe olùjíṣẹ́ yín tẹ̀ ń rán wọn kiri ni, ọmọ ìyá yín ni wọ́n, ọmọ ìyá yín ni wọ́n. Ẹni tá a bá sì pè lọ́mọ ìyá ńkọ́, kí ló yẹ ká ṣe fún un? Ṣó yẹ ká mọ ìyàtọ̀ láàrin ọmọ ìyá àtọmọ ìyá? Ẹ ṣe fún un bí ọmọ ìyá, má jẹ́ kán mọ ìyàtọ̀ láàrin yín, nítorí pé ẹni tí ọmọ ìyá rẹ̀ bá ń bẹ lára rẹ̀ àbí bọ́ọ̀nù rẹ̀ bá ń bẹ ńlé ẹ̀, kó mọ̀ wípé ìyàtọ̀ tí ń bẹ láàrin bọ́ọ̀nù tí àwọn ọmọ ọ̀dọ̀ tí ń bẹ ńlé àbóṣiṣẹ́ rẹ̀, ìyàtọ̀ tí ń bẹ láàrin yín àti ìwọ àtòun, taqwallah, ìbẹ̀rù Ọlọ́run ni, ìbẹ̀rù Ọlọ́run ni. Inna akramakum indallahi atqakum. Wàláhi, ihun tó mú ẹ yàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run àtàwọn òṣìṣẹ́ rẹ̀ àtàwọn tí ń jẹ́ ọmọ ọ̀dọ́ ńlé fún ẹ, wàláhi ìyàtọ̀ tí ń bẹ láàrin òun ni ìbẹ̀rù Ọlọ́run. Tó bá jọ́ mọ́ ní bá bẹ̀rù Ọlọ́run jù ẹ lọ, wàláhi ó wúlò lọ́dọ̀ Ọlọ́run jù wọ́ olówó lọ, jù wọ́ ọlọ́lá lọ. Ìwọ àfáà náà gan-an náà àti gbogbo ohun tó fá àti gbogbo ohun tó mọ̀, bẹ́ẹ̀ni tí ò bá fá bá bẹ̀rù Ọlọ́run pẹ̀lú àìmọ̀ rẹ̀, tí ìwọ tó bá wá mọ̀ ó wá lo ìmọ̀ tó ní nítorí tọlọ́run tó fi ṣe tọlọ́run, wàláhì ẹni tí ò mọ̀ ni olóore lọ́dọ̀ Ọlọ́run jù ẹ lọ. Ọlọ́run dákun má ṣe bẹ́ẹ̀ fún wa, má ṣe bẹ́ẹ̀ fún wa, má ṣe ìmọ̀ wa ní ìmọ̀ ṣaitan. Àtàsàwì, ká ṣe déédéé láàrin wọn, ká má ṣe ìyàtọ̀. Bó bá ọmọ yẹn bá wọ sí gán, bí ò bá tẹ̀lé wọ sí gán fún ọmọ ọ̀dọ̀ wáyé tó jẹ mọ́ tiẹ̀ náà tá a fi mọ̀ wípé ó fẹ́ súnmọ́ sí gan, ṣé nítorí tọlọ́run, Ọlọ́run ó gbàdúrà tiwẹ́ náà. Inú tá a tún máa ṣe tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tí máa ń ṣe fáwọn ọmọ ọ̀dọ̀ àbáwọn òṣìṣẹ́, ad-du'a lahum sallallahu alayhi wa sallam. Anábì máa ń ṣàdúrà fáwọn ọmọ ọ̀dọ̀ ni, anábì máa ń tọrọ fún wọn ni. Bọ́n bá ṣiṣẹ́ kan fún wọn tán, yóò ṣàdúrà fún wọn. Ìlànà òun ni Máàlìkì fi ń sọ nú ọ̀rọ̀ yìí pé ìyá àtòun ló wọ́dọ̀ ànábì ńjọ́ kan ní sọ fún ànábì yìí pé Anasi khadimuka aw khadimuka Anas, Anasi tẹ́ wí ọmọ ọ̀dọ̀ ẹ ló jẹ́, udu Allaha lahu, máa bá ń ṣàdúrà fún. Ẹ̀gbọ́n tí ànábì fi ọ̀dà ìyá Anasi lóhùn ni ó ní Allahumma Allahumma akthir mala an akthir malahu akthir malahu wa rizqahu wa barik lahu fima a'taytahu. Ọlọ́run ò bá ń jẹ́ kí Anasi tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ mi, jẹ́ kówó rẹ̀ pọ̀, jẹ́ kárísìkì rẹ̀ pọ̀, gbogbo ohun tó fún Ọlọ́run jẹ́ kó lálùbáríkà. Ohun tí Ànábì máa ń sọ fáwọn ọmọ ọ̀dọ̀ nìyẹn. Ẹ báwo ni wọ́n máa ń sọ fáwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀? Ó ṣe é dáa Kí ló máa ń sọ? Bó bá ṣàṣìṣe, kí ló máa ń sọ? Ṣé bẹ́ẹ̀ pè ló máa ń rọ́lu ọmọ ọlọ́mọ? Èpè ló máa ń rọ́lu ọmọ ọlọ́mọ. Kò ní dáa fún ọ, ò ní soríire. Àtìyá àti bàbá eléré ibú ní ilé yín. Ó fẹ́ sọ mí di tálákà, ó fẹ́ sọ mí di nǹkan kan. Àṣọ Ọlọ́run ba ló ní tálákà, òun náà ló sì lólówó. Ọlọ́run ní ń sọ̀yàn dolówó, náà ní ń sọ̀yàn dé tálákà. Ó wá ń bú ọmọ ọlọ́mọ lọlé, àti ìyẹ́ àti bàbá àti fámìlì rẹ̀, ohun tí ò sí lára rẹ̀ ó wá lẹ̀ máa lára. Ànábì sì ti sọnù ọ̀rọ̀ kan wípé la tad'u ala anfusikum, ẹ má ṣe ṣépè lóra yín o, ẹ má ṣe pèlú ra yín. Wala tad'u ala amwalikum, ohun tọ́lọ́run bá fún yín ní ọlá, ẹ má máa ṣàdúrà burúkú sérí ẹ. Wala tad'u ala awladikum, ẹ má ṣépè fáwọn ọmọ yín. Wala tad'u ala khadamikum, àwọn ọmọ ọ̀dọ̀ tí ń bẹ ní lọ́wọ́ yín tí wọ́n ràn yín lọ́wọ́, ẹ má sọ̀sọ́kùsọ fún wọn, ẹ má sọ̀sọ́kùsọ fún wọn. Anábì kọ̀ sallallahu alaihi wasallam, ìpè ni wọ́n ń ṣẹ́ fọmọ ọlọ́mọ. Sọ̀sì mọ̀ wípé ìpè ànábì níbi yẹn bá ṣe ìpè méjì ní mẹ́ta ní nínú pé képe náà bọ́mọ náà, àbí kó padà wá báwọ̀ náà, àbí kọ́ lọ́run reserve ẹ̀ fún ọ lọ́la àlìkè ó mà tí ó jẹ́ tiẹ̀. Má ṣe pè, má ṣe pè fọmọ ọlọ́mọ. Olóríire ló ń ṣépè fún òní, bóyá ẹni ire lọ́dọ̀ Ọlọ́run ló ń ṣépè fún òní, kò mọ̀ wípé bó o bá ṣépè fáwọn ẹni Ọlọ́run, wọ́n ní ìwọ lórí ibú ó padà bá. Ọlọ́run má ṣe wá lérí ibú. Al-afu amma sadara anhum. Nínú táàtù sọ ni wípé bí wọ́n bá ṣàṣìṣe lára wa, ká máa mójú kúrò. Táwọn ọmọ ọ̀dọ́ tá a bá gbé sílé, wọ́n bá ṣàṣìṣe lára wa, wọ́n ṣì nǹkan ṣe, wọ́n ní ká ní kí wọ́n gbómi wá fún omi náà dànù, a ní kí wọ́n tún nǹkan kan ṣe fún wa, nǹkan náà bàjẹ́, a ní kí wọ́n gbèwé lọ bìkan, àbí a ní kí wọ́n kọ nǹkan kan wọ́n rí kọ́. Owó tá a fẹ́ gbà, àbọ̀nà tí wọ́n ìrìn tí wọ́n bá wa rìn tá a fi rówó, Ọlọ́run ní kówó náà yọ. Tí wọ́n bá wá ṣàṣìṣe, àlàáfù wọn nù, ẹ jẹ́ ká foríjì wọn, ẹ jẹ́ ká foríjì wọn. Wọn mọ̀ ni àwa náà ṣà ń ṣe Ọlọ́run. Mélòó ni ìgbà tá a fi ń ṣe Ọlọ́run tó jẹ́ wípé ńgbà tí èèyàn bá wá ṣe ẹni tí ń ràn ẹ́ lọ́wọ́ tó wá ṣàṣìṣe tó lè mójú kúrò fún. Ànábì ni ẹ máa mójú kúrò fáwọn òṣìṣẹ́ yín. Ẹnìkan ló wá bá Ànábì Muhammad jọ kan, ja'a rajul ila nabiyyi sallallahu alayhi wa sallam faqala ya Rasulallah kam na'fu an khadam anil khadim, kam na'fu anil khadim. Àwọn tá a pè ní ọmọ ọ̀dọ́ ńlé ìwọ àní Muhammad, bí wọ́n bá wá ṣàṣìṣe lára wa, nítorí pé wọ́n máa ń ṣe àṣìṣe lára wa tó pọ̀, ẹ̀ẹ̀mélòó bẹ́ẹ̀ ni wọ́n ṣàṣìṣe lára wa tá a lè bínú sí wọn àbí tá a lè dá sàríyà fún wọn? Ẹ̀ẹ̀mélòó? Mẹ́ta ni, mẹ́rin ni, márùn ni. Ẹ̀ẹ̀mélòó ni wọ́n lè ṣàṣìṣe lára wa tá a sọ wípé a ìsìn a lè bá wọn wí? Àní Muhammad ńgbà tí bàbá náà sọ̀rọ̀ náà fún ànábì ò fún lésì, bàbá náà sì wá dákẹ́, ó ní fasumtu. Nígbà tá ànábì ò dáhùn, èmi náà sì dákẹ́ yìí dánábì lóhùn. Fàátù alayhi, mo tún wá dá ìbéèrè náà padà fún Muhammad. Ànábì ò tún dáhùn náà ni. Nígbà tá ànábì ò sì dáhùn kọ́, fasumtu, èmi náà wá dákẹ́ yìí dáhùn. Fàátù alayhi fathalitha, mo tún wá dá ìbéèrè yìí padà fún Muhammad lẹ́lẹ́kẹta sí. Ìgbà yẹn lànàbì wa ń dá mi lóhùn sallallahu alayhi wa sallam. Kí lànàbì sọ? Ó ní ìfú ufu anhum fi kulli yawmin 70 marra, ufu anhum, ufu anhum fi kulli yawmin 70 marra. Báwọn ọmọ tí ń jẹ́ ọmọ ọ̀dọ́ ńlé fún yín, tí wọ́n bá ṣàṣìṣe lára yín ní 70 ìgbà, 70 ìgbà, soixante-dix fois, tí wọ́n bá ṣàṣìṣe lára yín níjọ́ kan, soixante-dix fois, soixante-dix fois náà ní kẹ́ ẹ foríjì wọn, ẹ yọjú kúrò lára wọn. Soixante-dix fois tí wọ́n fi ṣàṣìṣe lára yín ní ìjọ́ kan náà, soixante-dix fois náà ni ó fi foríjì. Ẹ̀ẹ́mélòó ni wọ́n ṣe ọ́? Ọmọ ọ̀dọ̀ tí ń bẹ nílé lọ́wọ́, ẹ̀ẹ́mélòó ló ti ṣe ọ́? Ó ṣe ẹ́ tó méjì mẹ́ta kó o tó fọ́ létí, kó o tó làlùbolẹ̀ lára ẹ̀, kó o tó wí aṣọ lára ẹ̀, kó o tó làǹlàmù lọ́wọ́, ẹ̀ẹ́mélòó ló ṣe ẹ́? Ànábì ò sọ yìí pé lóṣù kan soixante-dix fois o, kò sì sọ lọ́dún kan o. Ó ní ìjọ́ kan ó ṣàṣìṣe lára rẹ̀ ní 70 ìgbà, 70 ìgbà náà ni ó fi foríjì, yọjú kúrò lára ẹ̀. Mélòó mélòó lára náà ń ṣe lọ́hùn.
Ìwọ náà gan tó ń gbọ́ mi, ẹ̀ẹ́mẹ́ẹ̀ ló fi ń ṣe lọ́hùn jọ kan tọ́lọ́hùn bá ń ṣàmójúkúrò fún wọn náà, téèyàn ó wá ṣe ẹ́, kì í wá ṣe èèyàn lásán, adúró tiẹ̀, aládùúró tiẹ̀, alámójútó ilé ẹ̀, orúnà lọ́wọ́ ẹ̀, tí ń gbálẹ̀ ilé, tí ń gbálẹ̀ ẹ̀ta, ní iṣẹ́ tó ò lè ṣe, ìwọ gan náà ò lè ṣe. Bó o bá rí wọn ò lè gbé, bó o bá lè rí wọn ò lè sùn. Ẹlòmíín wọ ọmọ ọ̀dọ̀ títí kò rí, ó sunkún ọmọ ọ̀dọ̀ títí kò rí, nítorí pé ọmọ ọ̀dọ̀ ti di wàhálà ń sìn. Ọlọ́run dákun má ṣe àìṣàánú wa. Inú àwọn ẹ̀kọ́ ta ni Muhammad kọ́ ọ nìyẹn. Ẹ̀ tó wá rí inú àwọn ẹ̀kọ́ ta ni Muhammad kọ́ wa sallallahu alayhi wa sallam. Ànábì ní ń tá a bá jẹ, ẹ máa jẹ́ káwọn ọmọ ọ̀dọ̀ wa máa jẹnu ẹ̀. Ohun tẹ́ ẹ bá jẹ ńlé, ẹ jẹ́ káwọn ọmọ ọ̀dọ̀ yìí náà jẹnu ẹ̀. Bàbá wa tá à ń pè ní Ibn Hajar, ó sọ nú ọ̀rọ̀ ẹ̀ kan wípé bó bá jẹ́ wípé ẹni tó nílé tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀, oúnjẹ ní máa ń ṣe fún ẹ ló máa ń jẹ ní, bó bá ṣe ń jẹ náà tán, jẹ́ kóun náà tọ́wò nú ẹ̀, má jẹ́ ìwọ nìkan. Li'annahu qad shamma rahihatahu, nítorí pé ọmọ ọ̀dọ̀ ni ó ti gbóòórùn ọbẹ̀ náà, ó ti gbóòórùn ọkà náà, ó ti máa dùn ẹ́. Kí ló dé tó wá jẹ́ tó lè fún ọmọ náà jẹ? Ṣé bó ti gbóòórùn kìíní náà? Òun ló fi wáyé nú àní Muhammad, ó fi wáyé nú ọ̀rọ̀ àní Muhammad, ó ní idha jaa ahadakum khadimuhu, idha jaa ahadakum khadimuhu bi ta'amihi fa in lam yujlisuhu ma'ahu falyunawiluhu luqmatan aw luqmatayn aw aklatan aw aklatayn. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá ẹni tẹ́ ẹ bá pè ní ọmọ ọ̀dọ̀ ńlé fún yín, tó jẹ́ pé wọ́n ń ṣe ń jẹ fún yín nínú ilé, tó bá gbóúnjẹ tẹ́ ẹ jẹ wá, tó bá gbóúnjẹ tẹ́ ẹ jẹ wá, àà bẹ́ẹ̀ bá lè jẹ́ kí wọ́n jókòó pẹ̀lú yín pẹ̀lú gírímánkáì tí ń bẹ lára yín, bí wọ́n bá lè jókòó pẹ̀lú yín kí wọ́n jẹun, àà ohun tẹ́ ẹ jẹ ẹ̀ ní ẹ fún wọn tí wọ́n náà jẹ nínú ẹ̀, ẹ jẹ́ káwọn náà jẹ, bó bá jẹ́ òkèlè méjì, òkèlè kan, òkèlè méjì, káwọn náà rí jẹ nínú ẹ̀. Ẹ̀yin ṣe ìrẹsì pàfímé lẹ jẹ pẹ̀lú adìẹ tó dáa, ẹ jẹ àtàwọn ọmọ ńlé, gbogbo yín lẹ jẹ lẹ yó. Nígbà tí ẹ wá wọnú kòtò, ẹ ó ti tán ni, ẹ sì ń sọ fọmọ náà kó bu wá, kó bù sí fi, kó bù fi kún, kó bù ẹ bù ẹ jẹ jẹ ó tán, ó wá tán tán, ẹ wá ní kóun lọ gbé gàárì kó mu. Allah Allah, kò dá bẹ́ẹ̀. Ẹ fi wá ọmọ èèyàn fi hàn. Ẹ fi wá tani Muhammad sallallahu alayhi wa sallam ó lò pẹ̀lú Zayd bun Haritha, ọmọ ọ̀dọ̀ àní Muhammad tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ ńlẹ̀, ẹ̀ hùwà rẹ̀ fún un. Àní lọ odidi ibẹ̀ yẹn ní ìsìn. Ọlọ́run dákun má ṣe ìṣàánú wa, Ọlọ́run dákun má ṣe ìkọ́ ẹnì kọ̀ọ̀kan wa má ṣe, Ọlọ́run dákun má fi wá lẹ̀, má ṣe ìforí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Nínú àwọn ìwà tó yẹ ká tún wá máa hù àbí ohun tí ò yẹ ká máa ṣe fún wọn, elhazar min aziyatihim. Inú ìwà tó yẹ ká jìnnà sí pẹ̀lú àwọn òṣìṣẹ́ wa ńlé, elhazar min aziyatihim. Ẹ dákun, ẹ má jẹ́ kó ìnira bá wọn, ẹ má jẹ́ kí wọ́n mọ ìnira nígbà tí wọ́n bẹ ńlé wa, ẹ má jẹ́ kí wọ́n mọ ìnira, ẹ má ṣe ẹbí lé wọn, ẹ má sọ̀sọ́kú wọn fọ́ fún wọn. Ẹlòmíì bàjẹ́, ẹlòmíì ò mọ Ọlọ́run, ẹlòmíì ò mọ̀ pé inú tóun bẹ́ẹ̀ ni ó wu Ọlọ́run ni. Yóò ṣépè títí yóò ṣépè fún ìyá tó bí lọlé, yóò ṣépè títí yóò ṣépè fún bàbá tó bí lọlé, yóò ṣépè títí yóò ṣépè fún ìran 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 ẹ̀ dídí ìran ogún yóò ṣépè lọlé fún. Yóò wá máa sọ fún wípé tálíkà lé yín ló fẹ́ jẹ́ kó ràn èmi náà, kò sì ní ràn mí. Ìwọ kìíní eléri burúkú yìí, ò ní ṣoore fáwọn ìyá ẹ̀, ò sì ní ṣoore fáwọn bàbá ẹ̀, ò ní jẹ́yàn. Èmi ló gbé nǹkan lọ látàárọ̀ pé kó lọ́ọ́ tà fún, lóòrí dọ́là gbé wálé, olòṣì olórí ibú. Bó o bá ń ṣe bẹ́ẹ̀, èpè ló ń ṣe fúnra rẹ̀, òun kò nira bọ́mọ náà ni, ó jẹ́ kóun náà kó rí ìdùnnú ayé lára tiẹ̀ náà. Bí Zayd bunu Harisi tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam, ó ṣe rí ìdùnnú lára àní Muhammad. Zayd bunu Harisi, ká sọ ìtàn rẹ̀ díẹ̀. Zayd bunu Harisi ọmọ ọ̀dọ̀ ní fani Muhammad. Àdíjà ni wọ́n fún, ẹrú ni wọ́n wá fún Àdíjà tí ń jẹ́ ìyàwó àní Muhammad. Wọ́n wá fún Àdíjà ni, ẹrú ni wọ́n wá fún Àdíjà pé Àdíjà gba kínní àfún ẹ. Ẹni tó sì fún Àdíjà náà, ọmọ ẹ̀gbọ́n Àdíjà tí ń jẹ́ ìyàwó àní Muhammad, òun ló fún Àdíjà. Nígbà tá Àdíjà wá gba Zayd ibn Harisa tá ń pè ní hibbu Rasulillah sallallahu alayhi wa sallam, nígbà tí Zayd gbà, òun náà, nígbà tí Àdíjà gbà, ó lọ gbé fani Muhammad sallallahu alayhi wa sallam.
Ìwọ tó lọ́kọ tó mọ iye ọkọ ẹ̀ ńlé ẹ̀ rí. Nígbà tí Hadija gbà, ó gbọ́ ọmọ ọ̀dọ́ ni àbí ó gba ẹrú ni, ó fún àní Muhammad, àní Muhammad mo fún ẹ. Ànábì ò tí ì dà ànábì ńgbà náà, àmọ́ ó ní Muhammadu mo fún ẹ. Ànábì Muhammad bá gbà sallallahu alayhi wa sallam. Ó bá wà nílé ànábì Muhammad, ànábì bá ń lò ní ránṣẹ́. Ó wá dijọ́ kan, àwọn mọ̀lẹ́bí Zaid bun Haritha wọ́n wá bá àní Muhammad wípé, ah, ọmọ wa ní màá bẹ́ ńlé ẹ̀, ọmọ wa ní bẹ́ ńlé ẹ̀, a fẹ́ kó o yọ̀ọ̀dá ọmọ náà fún wa lérí ohun tó o bá ń fẹ́ ká ṣe fún ẹ, lérí ohun tó o bá ń fẹ́ ká san fún ẹ, kó wá yọ̀ọ̀dá ọmọ náà fún ẹ. Ànábì ní, ah, kò le tó bẹ́ẹ̀, ẹ má wulẹ̀ ṣe wàhálà pé ẹ san kankan fún wa. Ohun tá a ṣe, èyí lọ pé Zaid bun Haritha tí ń bẹ ńlé mi, tí ń jọmọ ọ̀dọ̀ mi, tí ń jẹ́rú ńlé mi, ń pè wá, ń gbé sí dúró, ń fi hàn, ń sì wá fara mi náà hàn. Èyí tó bá lè múnú àwa méjì kó máa mú un lọ láì má gbàdọ̀lọ̀ kan lọ́wọ́ yín, ẹ máa gbé lọlé. Tó bá jẹ́ lòun lòun ẹ̀yin lòun fẹ́ bá lọ, mo yọ̀dẹ̀. Tó bá sì jẹ́ mi ànábì náà ló fẹ́ bá lọ ni, ó tán náà nu. Àwọn ẹbí Zaid ibn Haritha wọn ni àgbà bẹ́ẹ̀ yẹn ló bá wọ́n ti mọ̀ wípé kò sáà ní rí bàbá ẹ̀, kò sì ní rí àwọn àbúrò ẹ̀, kò ní rí àwọn ẹ̀gbọ́n ẹ̀, kò sì ní rí pé inú ẹrú lòun wà, kó máa wá ṣe rẹ̀ lẹ́rú, kó má sọ̀rọ̀ ẹ̀ dọ́mọ. Wọ́n bá lọ pé Zaid Harisa jáde wá. Nígbà tó dé, ó rà àwọn bàbá ẹ̀, ó rà àwọn ẹ̀gbọ́n ẹ̀, ó rà àwọn ọ̀nkìlẹ̀, ó rà àwọn èèyàn lóríṣiríṣi. Lóní àwọn ànábì wa ń sọ fún pé ta ni ó ní bàbá, ta ni ọ̀nkìlì, ta ni ẹ̀gbọ́n, ta ni àbúrò. Olódà wọ́n dé, wọ́n fẹ́ wá mú ẹ lọ báyìí. Tó bá yọ̀dá wípé mo fẹ́ tẹ̀lé wọn lọ, kò sí wàhálà, mo yọ̀dẹ́ ẹ, máa lọ lé ẹ̀. Tó bá sì wá yọ̀dá wípé èmi ànábì mi Muhammadu ló fẹ́ bá gbé, èmi náà ló fẹ́ bá gbé ni, bẹ́ẹ̀ la sọ sí. Èwo ló fẹ́ nú ẹ̀? Ẹ̀ gbọ́n tó Zaid ibn Harisa sọ ni, ó ní raditu bi rasulillahi sallallahu alayhi wa sallam. Wo ànábì ni mo fẹ́ bá lọ, mi fẹ́ bẹ́ nìkan lọ. Mo fa àwọn ìyá mi lẹ̀, mo fa àwọn bàbá mi lẹ̀, mo fa àwọn gbogbo mọ̀lẹ́bí mi lẹ̀, mo fi wọ́n lẹ̀, mo fa àwọn ọ̀nkìlì tí wọ́n á gbé mi, mo fi wọ́n lẹ̀. Àwọn ọ̀nkìlì àwọn bàbá yìí wọ́n sọ wípé àà aradita bil ubudiyya ya Zaid, wọ Zaid, àà o fẹ́ máa gbé nú ẹrú, o fẹ́ máa jọ́mọ, àwa bàbá ẹ̀ là ń gbọ́ la wá mú ẹ, lolóòfẹ́ lọ, ẹrú náà ló fẹ́ máa ṣe. Àà kí ló dé tó jẹ́ bẹ́ẹ̀? Ọ̀dà kò burú. Ànábì wa ń sọ wípé tó bá jẹ́ pé ẹrú yẹn lẹ̀ ń sọ, tẹrú tí ń bẹ̀ yẹn lẹ̀ ń sọ, lẹ fẹ́ fi dá a dúró ni, ìwọ Zaid mo ṣe é lọ́mọlé ní lé mi lọ, bí n bá kú kò jogún mi, tí ìwọ náà bá sì kú èmi náà ò jogún ẹ. Ẹ ṣàṣàlátì fani Muhammad sallallahu alayhi wa sallam. Zaid fi di ọmọ, ó fi gbélé àní Muhammad. Nígbà tó sì sọ báyìí báyìí, àwọn bàbá yẹn náà inú wọn dùn, ara wọn yá pé ọmọ wọn kò tún sínú ẹrú mọ́, ó ti di ọmọ. Bó ṣe yẹ ká máa ṣe nù. Kí ló dé tí Zaid bun Harisa ó yọ ànábì Muhammad tó fẹ́ àní Muhammad tí ò bá àwọn mọ̀lẹ́bí ẹ̀ lọ? Ọlá ìwà tí ń hù pẹ̀lú ẹ̀ lé ní. Ẹ jẹ́ ká màsìkò tí náà táwọn ẹrú ń bẹ, táwọn ọmọ ń bẹ lé yín, ẹ jẹ́ ká màsìkò wọn sí dáadáa, ẹ jẹ́ ká màsìkò wọn sí dáadáa lọ́dọ̀ wọn. Ọlọ́run dákun má ṣàì pẹ̀lú wa. Èyí tá a wí náà Ọlọ́run jó wúlò fún wa. Gbogbo àwọn tọ́lọ́run wọn bá ṣe àwọn ẹnìkan náà lẹ́ni tá à ń lò, ẹ jẹ́ ká lò wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn, ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn lásìkò tó yọ, lásìkò tó yẹ. Atul ajiri atil ajira ajrahu qabla an yajufa araqahu, bí ohun tá níbi sọ sallallahu alayhi wa sallam. Ẹ sanwó ẹ olówó fún, ẹ sanwó òṣìṣẹ́ fún kásìkò tó lọ, kó tó di pé ẹni tẹ́ ẹ ṣiṣẹ́ fún oògùn tí ń bẹ lára ẹ̀ kó tó gbẹ, sanwó, tètè sanwó ẹ̀ fún, má lọ rẹ̀ ẹ̀ mọ́. Ọlọ́run má ṣe forí ẹ̀ṣẹ̀ wa jì wá. Èyí tá a wí ni Ọlọ́run jó wúlò fún wa. Afàṣikò yà fi ṣàdúrà fún gbogbo àwọn àfa wa pátá níbikíbi, nílùú Àjàṣẹ́, nílùú Kútọ́nù, nílùú Sakété, nílùú Sàvẹ́. Akí bàbá wa Kúrẹ́dé nílùú Sàvẹ́. Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́. Gbogbo àwọn àfa Sàvẹ́ pátá kí wọn lọ́kan ọ̀jọ̀kan. Gbogbo àwọn àfa Paraku níbikíbi níbikíbi tẹ́ ẹ wà, akínyín. Ọlọ́run dákun má ṣe jẹ́ kí a ṣiṣẹ́ Ọlọ́run yìí pẹ́. Ọlọ́run má ṣe forí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Èyí tá a sọ tó da, Ọlọ́run dákun má ṣe gbà sáyé dáadáa. Ibi tá a wá ṣàṣìṣe sí, Ọlọ́run dákun má ṣe ṣàmójúkúrò gbogbo wa. Ọlọ́run náà ló mọ̀ ọ́ ṣe, òun náà ló sì mọ̀ ọ́ sọ. Ọlọ́run dákun má ṣe gbà fún wa. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.